Lọ́yẹ̀ o, lọ́yẹ̀ o, tó yá sí ìrìnàjò, àti ìrìnàjò lẹ́jọ́ ẹ̀sìn náà kú. Àtùpẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, lẹ́yìn ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín. Igbá ilé yìí ò ní dí, àwo ilé yìí ò ní fọ́, ọmọ kékeré ilé yìí ò ní kú, àgbàlagbà ilé yìí ò ní sánkú. Àní ti lérò kúrò dé, àní tòde rùkúrelé. Búwa omi la máa gbọ́ nù ilé yìí, àní gbọ́ bùwá àgbo, ọmọ aráyè ò ní pọnmi sí wa nú. A ti mọ ayé, ayé ti mọ̀ wá, Ọlọ́run ò má jẹ́ ayé ọ̀fà ayé hàn wá. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ súnmọ́jú, ẹ jẹ́ àjọ kọ́ ọgbọ́n. Bàbá mi ẹ̀yin ti mọ ohun tá a fẹ́ wí, ìyá mi ẹ̀yin náà sì ti mọ ohun tá a fẹ́ wí. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ó mọ̀ nípa rẹ̀, ẹ jẹ́ ká wí káwọn náà kọ́gbọ́n bẹ̀. Ẹ wo kọ ewé yìí, ẹ wà àwòrán ewé yìí dáadáa, à ń pè ní ewé abíwẹ́rẹ́. Ewé abíwẹ́rẹ́. Àní Ọlọ́run ṣàánú àwa ẹ̀dá ènìyàn, àwa nìgbéraga wa pọ̀. Ẹlòmíà ní wọ́n ní kó wọn máa lóògùn ìbílẹ̀, òun sì ń jàmàlà ìbílẹ̀, òun jẹ ewédú ìbílẹ̀, òun jẹ gàrí ìbílẹ̀. Dìdìrìn dìdìrìn, wọ́n ní kó wọn máa lóògùn ìbílẹ̀, àbí ẹ̀kọ́ dìdìrìn ni ọ́, ó sì ń jẹṣu. Ẹlẹ́ni oúnjẹ nìyẹn nàá, oúnjẹ nìyẹn nàá, ó sì ń jẹ̀fọ́ lọ́bẹ̀. Bí èèyàn bá gbádùn, dókítà ó sọ fún un pé ẹ máa jẹ ọbẹ̀ dáadáa, pàápàá ẹ̀fọ́, kí wọ́n kó gbogbo ẹ̀ síbẹ̀, ẹja, nǹkan inú ẹran, gbogbo ẹ̀ kó máa ṣe wọ̀lọ̀ wọ̀lọ̀. Wọ́n lè lọ́lùmí wọ́n ṣe ewúro fún tàbí gbúre fáǹfààní ara wa ni. Ìgbéraga kì í tú àlàáfíà sílẹ̀ o, ikú ní mú wá. Ìwọ tó ò gbádùn tó tún lò gbéraga, ọkàn para ẹ̀ dànù ni. Dúkìá Ọlọ́run yìí tí wọ́n bá júwe rẹ̀ fún ọ pé lò ó, lò ó, tí ó bá ti mú kú wá, tí ó sì mú nǹkan tọ́ka ko ẹ̀sìn rẹ nínú ń bẹ̀, dúkìá Ọlọ́run lásán leléyìí. Ewé yìí sábà dáa fún pàápàá àwọn tó wà nínú oyún. Ẹni tí ò sí nínú oyún gan-an ó tó dáa fún ewé abíwẹ́rẹ́. Ewé abíwẹ́rẹ́. Ṣé obìnrin tó lóyún nìkan là á ṣàdúrà ká sọ̀ láyọ̀ fún? Obìnrin tó lóyún nìkan kọ́. Obìnrin tó lóyún nìkan kọ́. Ẹni táàárọ̀ rẹ̀ da, tọ̀sán rẹ̀ da, tálẹ̀ rẹ̀ da, Olúwa ẹ̀ sọ̀ láyọ̀. Ẹni tó dáwọ́lé nǹkan tó rí ṣe, ó sọ̀ láyọ̀. Ẹni ó lọ rìn àjò tó débẹ̀ láyọ̀, ó sọ̀ láyọ̀. Ẹni tí gbogbo ilé rẹ̀ ń dùn, tí gbogbo nǹkan ń lọ gbẹdẹmukẹ, láyọ̀ láyọ̀ ló ń tọ̀ ń wà, kò sí pẹ̀lú ònira, wá wá kọ́gbọ́n. Tí obìnrin bá fẹ́ra kù tí oyún rẹ̀ ti gbẹ́nu lé oṣù keje, kẹjọ, kẹsàn-án, ọlọ́gbọ́n táwọn àgbàlagbà máa dá, Ọlọ́run sì ń fàṣẹ sí i. Àwọn bàbá wa máa wá ewé yìí, ewé abíwẹ́rẹ́, á já lọ. Àwọn ẹlòmíì á máa já ẹyọ wóró mẹ́sàn-án. Òǹkà táwọn ẹlòmíì sì lò kò níye. Wọ́n á já ewé yìí mẹ́sàn-án, wọ́n sì fi ìyèré mẹ́sàn-án sí i. Wọ́n lọ̀ yóò kúnná. Wọ́n kò dà sínú ìsasùn àsèjẹ. Ọ̀gbọ́ bọ́yá ẹ fìdílé nǹkan dáadáa, ẹ wá nǹkan kan ẹ fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹ kọ́gbọ́n yìí. Ẹ fìdílé nǹkan, ẹ yé pariwo mọ́ kẹ kẹ́kọ̀ọ́ yìí. Ilépo ìníyọ̀, á wàá wá odidi ìgbín tó gbó káká, Á bọ ìgbín yìí. Tó bá jẹ́ pé aláboyún tá a fẹ́ bá ṣe wà nítòsí, àwọn bàbá wa sọ pé tígbín náà bá ti jiná, tí wọ́n rí i pé omi yẹn tutù díẹ̀, wọ́n ní kó yọ ìgbín náà, kó kúnlẹ̀, kó yọ ìgbín náà, kó yán ìgbín náà lẹ́ẹ̀kan náà fóró, tígbín náà jáde látàbẹ̀ rẹ̀ sódì kejì. Wọ́n wà lọ mú, wọ́n fọ̀ odidi bẹ́ẹ̀, odidi bẹ́ẹ̀. Wọ́n bá ti yọ gbogbo ìdọ̀tí ara rẹ̀ ni wọ́n sè. Tó bá sì tutù, tóbìnrin ọba jẹ́, orí ìkúnlẹ̀ náà ni ó ti jẹ́. Bí wọ́n ṣe kọ́ àwa, tí wọ́n sì ń ṣe é fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń dúpẹ́, obìnrin náà yóò kúnlẹ̀ ni yóò fi jẹ́, yóò sì fa gbogbo ọbẹ̀ rẹ̀ lá. Iṣẹ́ yìí ó jẹ́ púpọ̀. Í máa ran ìrìn àjò ọmọ lọ́wọ́ wáyé ni. Wà ní tó kọ́ ọlọ́gbọ́n kan sí. Sọpọ́ dení. Ó ti lọ́dẹ ní. Àá tún lo ẹja aborí tá a fi ṣe. Ẹja aborí gbígbẹ. Àwọn àgbàlagbà á máa lò ó. Tàbí ẹja àrọ̀ gbígbẹ wọn á máa lò ó. Àrọ̀ gbígbẹ à máa lò, aborí gbígbẹ à máa lò. Jẹ́ n tún yọ ọlọ́kan sí. Ewé yìí á já. Tá a bá ti já ewé yìí, á kó dà sọ́lọ. Tá a bá ti kó dà sọ́lọ, á wá osùn, á fi sí. Ẹ rí ìhọ́ ejò, aṣọ tí ejò bọ́lẹ̀, awọ ejò tó bọ́lẹ̀ fúnra ara rẹ̀, wọ́n kó sí. Ẹ ti kó sí. Èèpo igi kọ́tọ́ńkọ́họ. Bá làwọn èèyàn dá mọ̀. Igi kọ́tọ́ńkọ́họ lódidi ni kọ́tọ́ńkọ́họ fi aṣọ rẹ̀ bunlẹ̀. Èyí tó bọ́lẹ̀ ni o, kìí ṣe èyí tó wà lára rẹ̀ o. Èyí tó já bọ́lẹ̀, aṣọ tó bọ́lẹ̀ lára rẹ̀, aṣọ tá à ń pè láṣọ rẹ̀ ni pé èèpo ara igi náà ni máa bọ́ èèpo lẹ̀. Èyí tó ti wá já bọ́lẹ̀ làwọn àgbàlagbà ọ̀sà. A sì ń bọ̀ wá sórí kọ́tọ́ńkọ́họ tá a dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ ńbẹ̀. Àwọn ayé fi gbọ́ wàhálà kúrò lọ́rùn ẹni ni. Ẹni ayé di gbèsè rù àbí wọ́n di ọ̀ràn rù, wọ́n fi bọ́ kúrò lọ́rùn ẹni, tàbí kọ́rọ̀ ọlọ́rọ̀ má di tẹni, kọ́rọ̀ ọlọ́rọ̀ kọ́ má di tẹni. Àbẹ́ni ègún òdílé àtògùn òdílé tí ń jà lọ́jọ́ pípẹ́, wọ́n fi rè dànù. Ṣé wá rí ewé kọ́tọ́ńkọ́, èpo kọ́tọ́ńkọ́ tó bọ́lẹ̀ yìí, ẹ kó kún ìhọ́ ejò àti ewé abíwẹ́rẹ́ tó wà nínú odó tàbí nínú ọlọ. Tó bá ti kúnná, àwọn bàbá wa ti ṣe é sọ́wọ́ tóbìnrin bá ti wà nínú oyún. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbẹ̀bí fáwọn èèyàn tí àwọn aláboyún máa wádọ̀ yín, àá máa ṣiṣẹ́ ìsọwọ́. Gbogbo ẹni ó bá ti wà nínú oyún, omi tútù ni wọ́n máa fi wẹ̀ ẹ́. Níjọ́ wọn bá bímọ báyìí wẹ́rẹ́ ni o. Bẹ́ẹ̀ nìkan bá ní yóò sojú òun, òun ó wò bí wọn ó ṣe bí. Kódà inú kóńtọ̀ wọn wà lọ́sibítù kó wọn ò bímọ ńlé. Inú káàrí òde mọ́lẹ̀ kó bímọ ńlé, kò jù bẹ́ẹ̀ lọ. A máa dá wa lẹ́kọ̀ọ́ lórí àbíwẹ́rẹ́ níjọ́ mi ọjọ́ rẹ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé tí ó bá sí obìnrin yìí nítòsí, ǹjẹ́ ẹlòmíì lè bá yán ìgbín? Wọ́n lè bá yán ìgbín. Ṣùgbọ́n ní tí ó yán ìgbín yìí, ìṣọkùnrin abẹ́ ni wọ́n gbà yan májẹ̀mú bẹ̀nu, àbá yàn ṣe. Gbogbo ẹni tó bá jẹ́ kò ní gbòdì lára yín o. Gbogbo ẹ̀yin aláboyún, ẹnìkan fẹ́ bí ewu ewu ọ̀bẹ gbà bẹ́ẹ̀ gbọ̀ bí ewúrẹ́ o. Wọ́n láwọn ọ̀gbọ́ dáadáa. Mo gbédè ọ̀rọ̀ pọ̀ ni. Ẹnìkan kì í fi abẹ́ gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan kì í sì fi abẹ́ gbẹ̀bí àgùntàn. Wọ́n Wọ́n ní jẹ́ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde. Níjẹ́ àgùntàn bọ̀lọ̀ tó bá bímọ tiẹ̀ ní dìde. Ẹ bá ti fi eékún tọ̀tún kúnlẹ̀, ẹ máa fi tòsì dìde ni. Lágbára Ọlọ́run kò ní nira fún gbogbo wa o. Ẹ ní ràárẹ̀ nínú oyún, àárẹ̀ ò ní gbé yín dè lẹ́yìn ìbímọ. Owó tẹ́ fi tọ́jú ọmọ, Ọlọ́run yóò pèsè ẹ̀ fún yín, á dára fún yín, yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Fún ìtọ́jú ara ni, ìbéèrè lórí ìrìn àjò ẹni ni, àbí láti mọ bójú ọjọ́ ti rí, +2348032983298, +23432983298. Ẹ gbọ́ dáadáa, +2348032983298. Ṣẹ́rí ìmọ̀ ọkọ̀ wí hotline ni, ẹ̀mọ́ ọ̀dọ̀, ẹ̀mọ́ ọ̀dọ̀, ó wúlò pọ̀. Tí a bá ti pe nọ́mbà yìí tó ọ̀lọ́ mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp rẹ̀. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin sí. Kọ́ńtírì tá à ń lọ pọ̀, kò sí kọ́ńtírì tá ẹ lọ, ṣùgbọ́n méjì péré ní fún yín. +22954651928. Ẹ gbọ́ dáadáa, +22954651928. Bí mẹ́sẹ̀gì yìí bá dọ́dọ̀ rẹ̀ má dé mọ́lẹ̀, ẹ̀yin náà pín kọjá àǹfààní fáwọn èèyàn. Àyè wà fẹ́nibọ́dì láti darapọ̀ mọ́ WhatsApp group wa o, ṣùgbọ́n ìkan wà nínú ẹ̀ tó jẹ́ private. Ẹ béèrè àlá yín ni ọ̀fẹ́, ń tẹ́ ṣe sí ọ̀fẹ́. Àwọn ájò oríṣiríṣi tá a filẹ̀ àlàyé rẹ̀ òye yín dáadáa, á ṣàlàyé fún yín lọ́fẹ̀ẹ́. Àwọn ewé tá a júwe ń bẹ̀ ní òye yín, á mú àwòrán rẹ̀ wá fún yín. Ṣùgbọ́n wọ̀tọ̀ ọ̀bá sínú gúrùpù tá a wí, o ò lè béèrè nípa aṣẹ́ tá a bá ti filẹ̀ kí n dá olóhùn o, ìní dá olóhùn o. Owó ló fi wọbẹ̀ o, ó sì máa sanwó lóṣooṣù, 5,000 lẹ́ẹ̀ fi wọbẹ̀. Tó sì bá yẹn ti parí, ẹ máa san 5,000. Ǹjẹ́ gbọ́ báyìí? Tọ́ bá jẹ́wọ́ oṣù ẹyọ kan, ìta lọ́ọ̀bàrà rẹ̀. Kò ní nira fún wa o, yọ yẹ wa o, kò ní yẹ lẹ́ o, ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Lóye o, lóye o, lóye o, lóye àfihàn àjò, àfihàn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ bá kú. Ẹbí ẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọ̀fẹ́ ní ìgbẹ̀yìn o. Olúrìbá ọlọ́mọ mọ́mọ́ rí bá o.